Sowore is on it. I will advise we leave Yomi out of this for now, in order not to subject him to any other ridicule. Yomi is working on something and is being ridiculed now. And if he should now go again into this sodium case of 18, I think it will not all go well for Yomi at this time. But for him to go there and see what is happening, well, I wouldn't go against that. Yomi can go there and ask for what is happening and come and feed us back. But for him to fully step into this case of Sodium, I don't think it will all go well for him. Now Yomi is being ridiculed.
And I think it's not just Sam Sodium that is there. I think there are two. I think there are two self.
So for now, let us leave Yomi with this Mohbad case of a team and not this Samsodium. Samsodium was here. You advised him, you donated for him, and he was even abusing people donating, contributing for him. And now this is the same boy you want Yomi to go and I wouldn't advise Yomi to step into this Samsodium case at all for now. Let him face what he's doing, and maybe as time goes on, well, we can look into that of Samsodium. I think there are people who sent him out. Who are these people that sent Samsodium out?
What could we say? Could we compare? Let's say, for example, now Comfy is arrested, and we are saying Yomi should go there.
You should see now.
Yomi will never go into that, I'm very sure.
Yomi can go now.
Mr. Mr.
Trust Yomi.
Adesina, Mr.
Ah, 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 ah.
Adesina, oh, Mr.
Don't trust Yomi o.
Adesina, you are a wisdom
Ó lè lọ o. Don't trust Yomi.
Ó máa
No, Yomi can go.
man, you are a wisdom man, you are a wisdom man.
lọ kí lẹ̀ ń sọ? Ó máa ṣàánú, ó máa ṣàánú, ojú ló ṣàánú,
Yomi is unpredictable. He can go.
Humanity is way, way
ojú ló ṣàánú,
Mr.
beyond all these things we are
ó máa ṣàánú.
Paparano,
saying.
He is unpredictable. He can go.
because Coffee and Co are behind sodium.
Don't he can go. Don't predict him.
Oh, Coffee and Co are behind sodium. So if Yomi should go into it now, Coffee will be saying something different too.
Ah, ah. People are saying they can't post yes.
Let's leave Yomi out of this for the meantime.
That's what I'm thinking. Mr. Adesina, you said it all.
Ó dà pé TikTok.
You see, if Yomi should go into that case now, these people, they don't like this guy. They don't like him. They will find a way to twist things and come after him later. So I will say it's too toxic as of now. They are not everybody is those other side. They don't like him. What he's doing, they think everything he's doing is wrong. So if he goes now, they will say, okay, he's going there again. You know how they do. Comfy will come out and make sure. So now this man doesn't need all this thing now. He has too much on his head. Everybody's dragging him. Let him focus on what he's doing.
But
Leave this Samsodium. Samsodium. Let me talk why I'm saying I'm not happy with Samsodium. This Samsodium is the people.
Mickey, do we really care about what these people say?
Papariano came here. We helped. He helped him donate and gave him some money. The same people, Baba people, were insulting and dragging Papariano. I'm sorry, Mr. Yomi, don't try it. I beg you. If for me,
Mickey, okay, this is it. This is my own viewpoint, right?
yeah.
I'm looking at it from human aspect because, yeah, ah,
Ṣebí kò bú Paparino, kò bú Paparino,
Because Papa,
gbogbo wa ló ń bú, ó bú,
kò bú Paparino náà.
he Papariano.
ó bú. That is not the problem. You see, èébú ò tí pa anybody in the history of èébú. That is me. That is my personality, right? So because it's human being,
Kid Boss, if it is about
Kid
yes.
humanity, Kid Boss, if it is about humanity, let another group go into that.
Boss, you will have to follow Yomi to go and do that job. But you
Leave Yomi alone.
Okay, Yomi should follow me.
have to go with Yomi.
Me, wait, Mommy Shayo, let Yomi follow me.
No, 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 no. Mr. Fabiyi, when you are going for any, please, Kid Boss must follow you. Because òun lẹ́nu ẹ̀ ń dùn báyìí sí humanity, humanity. You like oya, you too, oya, bring on your trousers and everything.
Ó yá, mo ti gbọ́.
And when he start, you follow him.
Ó yá, mo ti
And let's see you.
Let us try Kid Boss.
Ó yá, mo ti gbọ́.
When Yomi is going to interview them, let Kid Boss follow Yomi and let's see what will happen first.
Majority carries the vote.
Not just for you to sit down and be sending Yomi
Daddy, ẹ̀yin náà.
Kid Boss ò ní yọjú.
out for all these things.
If Yomi can follow me, why not?
No, I Kid Boss, Kid Boss, Kid Boss.
I will go. What's there? Yes.
Yomi, if you are going, please call on Kid Boss.
Àjọ máa ń lọ police station ní police station ò kí ń ṣàjèjì mi now.
Agreed. Àti agree follow. Tó dẹ̀ mú pen and paper ẹ̀ dání, ìwọ ló máa wá fún wa ní report.
Ẹ àní pé kẹjọ lọ visit
Yes, you come.
Police station is not a.
ti bọ̀bọ́ yẹn ni mo sọ.
Exactly, that's what I want. Ìgbà yẹn màá tó mọ̀ pé
Ó yẹ má
Yes,
yes, Àkànní mi o,
bínú àti ẹ jẹ́
mo
Àkànní mi
àkúrò bẹ́ẹ̀ ẹ má
fara mọ́ jàre.
jọ̀ọ́, ìgbà yẹn ni màá tó mọ̀.
bínú.
Ó yẹ má bínú, ó yẹ já, ó yá, let's talk about something else.
Mo fara mọ́ jàre.
Ó máa lọ o. Ah, Yomi máa lọ, ó dẹ̀ máa
No, Big Boss, you go with
Mi lọ.
tẹ̀lé.
Yomi. Big Boss, you must go with Yomi this time around.
Ọlọ́run. Yomi máa lọ, ó dẹ̀ máa tẹ̀lé. Ẹjọ́ máa lọ ni.
Oh God.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
If you are talking about humanity, Big Boss should first go with Yomi first.
Oh God. Ah, well, it is well.
Israel o.
Yomi, for the meantime, continue with that case of Mohbad and forget about this Sam Sodium.
No, ẹni pé mi ò dá sọ̀rọ̀ yìí.
Okay, sir.
All right.
Okay, sir.
I have no plan. Honestly, I have no plan. I understand. It's not that there's not, but Yomi has to be very careful at this stage. He has to be very, very careful. Honestly.
Ó yẹ sọ̀rọ̀, ẹ jẹ́ àsọ̀rọ̀ nǹkan míì gbà.
Ah,
Yomi, is there any new update?
No.
Any progress?
There is progress.
That's good.
There is progress. Let me mo.
Tí progress bá ti wà, kò sí problem nìyẹn. Progress náà là ń gbàdúrà kó máa wà. Ọmọ bọ́n ti máa arrest gbogbo wọn ní lágbára Ọlọ́run.
Ọwọ́ máa tẹ ogun wọn.
Àmì jàre lágbára Ọlọ́run. Yes.
Good morning, everybody. I greet you.
Good morning o.
Mr. Yomi, ẹ káàárọ̀.
Huh?
Ẹ káàárọ̀ sir, ẹ kú iṣẹ́.
Káàárọ̀.
Mr. Adesina, mo kí gbogbo yín, ọmọ mi ṣayọ̀, everybody, I greet everybody. Keep God.
Ẹ káàárọ̀ o.
Paparano, why did you?
Good morning, o.
Okay, I see. I don't want to talk again because you have put me beside you. I can see Kid Boss beside Yomi Fabiyi. Okay, that's fine. All right. I understand now. Okay, let me just say something. Our comment section people, please, please and please and please, let's stop bringing what is happening in another platform. This is causing a lot of problem and a lot of chaos. You can see somebody typing under there that Arifa is bringing one voice note. Please, let's stop this. This is not justice for Mohbad that we are talking about. Justice for Mohbad is not about fighting, about telling people, and this is what happened in Olori Ebi platform, this is what happened in Paparano platform. If you are going to be here, you cannot contribute to what we are discussing here. Don't bother. We don't want to know what is going on in the other side because we are trying to put an end to all this mogbo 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 concerning Yomi and Arifa. Please, let's stop it. It's not healthy at all. It's not going to help us. Most of the comment section, they are the one causing trouble. Please, let's stop it. Nothing concern us. Even if Arifa like, let him go and bring noodles of Yomi. He's on his platform. We don't want to hear it here. Let's try to be mature and do things right. Kí là ń rí gbà, kí là ń gbà nínú ká máa jà gan? Ṣé òun ni justice tá à ń wá láti bí ọdún 2 sẹ́yìn ni? Àrífà ṣẹlẹ̀, Yomi ṣẹlẹ̀, lè sọ báyìí ní ọ̀dọ̀ olórí ẹbí. Let's stop it, please. God will help us o, and we have a good week. And àwọn tó ń ṣiṣẹ́, agbára Ọlọ́run á túbọ̀ máa dá láàbò bò wọ́n o. Wọn ò ní rógun wàhálà o, wọn ò ní fìdílé wọn di o, gbogbo àwọn ò ní fìdílé wa di o. A ní regret pa jáde fún justice lórúkọ Jésù. It is well with all of us.
Àmín.
Have a wonderful week in Jesus' name. Bye-bye.
Àmín o.
Àmín. Ṣé Sisi Àníkìṣà ìkọ́ ló máa ń bú mi ni? Àwọn náà.
Gbà mí o, mi ò mọ ibi tán ti máa ń gbé tí Yomi ti máa ń gbé. Ẹ gbọ́, ṣé mo bú Yomi rí? Èmi gangan ni mo gbé Yomi wá sórí Papariano. Papariano, thank God you are here.
There's another Ebe, not her.
I'm the one that used to tell you, Yomi, come to Papariano. But when you newly came to justice, they warned you, don't go to Papariano place. They purposely tell you, don't go to Papariano place.
No, mi ò gbọ́ nǹkan tẹ sọ rí o. Wọ́n kàn máa ń sọ pé àní kì í ṣáyà tí wọ́n ti rí báyìí.
Maybe somebody else is using my name. I don't know. I have never.
Oh, okay.
I was the one that brought you. I was telling you, Mr.
I apologize.
Yomi, come to Papariano. I have your number. But because they have already told you, don't come to Papariano, you don't want to come. That period that you nearly came. I have never say anything about Yomi. Nothing concerning about that.
No, you are free to say. I just want to know.
I've never.
Nǹkan béèrè pé kí ni mo ṣe ni.
Èmi gangan fúnra mi ni mò ń support yín pé I want you to be here. Come and become to Papariano platform where you nearly join justice for Mohbad.
Àní kì í ṣáyà mi ló máa jẹ́ nìyẹn.
But they don't want you to come here. You are like, you don't want to come. There was a time I was on the platform. I was sending a WhatsApp message to you. Come. Ah, you say it's in another platform that that boy is abusing me. I'm not going to come. Oh, I could remember that day. I think Supreme was here that day. But you don't want to come.
Wọ́n sọ fún mi ní ìfọwọ́ sọ fún àgbáyọ̀ mú.
I know they warned you not to come to Papariano platform.
That was gbogbo gbà yẹn, àṣírí bàbá Mohbad ò tí ì tú.
Yes.
And party dẹ̀ máa ń báṣì wọn gbà yẹn. And irú àwọn ọmọ mi àníkì àwọn tètè já, èmi kò tètè já, àwọn tètè já ń tiwọn.
Èmi tẹ́mi tí mo bá Mohbad láti last year 24, àwa tí wọ́n búre, wọ́n bú wa, wọ́n bú wa, wọ́n ṣépè, wọ́n lọ wádìí bàbá wa gangan pàápàá.
That's true. That's what I'm trying to confirm.
Orúkọ tí bàbá mi ń jẹ́, wọ́n lọ wá jáde.
That was true.
Àní bash Bash F lẹ́yìn wà.
Àwọn olófo.
Madam Shayo, bash F lẹ́wà Paparano. Bash bash C.
Irọ́ o, mi ò sí náà. Ah, irọ́ o, èmi náà tètè náà, èmi náà tètè náà.
Olórí ẹbí bash D àbí ẹ bash ẹ Paparano sínú olórí ẹbí kó tó já.
Ah, èmi náà tètè mọ, èmi ti já before olórí ẹbí náà.
Paparano
Èmi ti já before olórí ẹbí náà.
Paparano, where are you?
Àwọn olórí àgbogbo gbà yẹn, èmi kàn máa ń wọ àwọn olórí ẹbí.
Mr. Adesina, bash kílẹ̀ ìwà kẹ́ tó já.
Wọn bí mi dá kí n gorí platform wọn, mi ò tó bẹ́ẹ̀, èmi kẹ̀.
Ah, Èmi tiẹ̀ pẹ́ lọ́dọ̀ bàbá gan.
Ah, ṣé network ni?
Wọn bí mi dá ọjọ́ tí mo jà ẹ̀ẹ̀kan tí mo kọ́kọ́ gòkè tí mo kàn try láti jẹ́ kan tí mo sọ̀rọ̀ dó àwọn kọ̀ọ̀kan bá àìdá yẹn nígbà tó lọ sí QH Radio.
Ó pẹ́ kí n tó já.
I was up, I was ready for any banter that very day pé tó bá wù wọ́n kọ́ sọ pé ṣé ọ̀rọ̀ ni bàbá yẹn ń sọ báyìí. I spoke on that day pé ṣé ọ̀rọ̀ ni bàbá yìí ń sọ yọ ẹ kí òkè òkè òun ṣe kiri, ó pòwe rádaràda kan báyìí, nonsense, eléjì akéjì kàsókè agbéraga.
Papariano fẹ́ já mi bọ́ pa tí bá ti débí. Ìwì ilẹ̀ má bára mi ilẹ̀ pẹ̀pẹ̀.
Gbogbo ẹ̀yin fans bàbá ń gbà yẹn, à ẹ fẹ́ gbọ́ títí wà.
Àtúngòkè.
Wọ́n fẹ́ bú wa pa àwọn young daddy yìí. Even gan this Grace that came out to talk about each talk, they been having their affairs that time. Kò sí èpè tí Grace yẹn ò ṣẹ́ fún wa tán. Grace àti ìkan lòun jẹ́ Tẹ́níọlá. Gbogbo yẹn that time they been dating themselves. They don't want us to talk.
I don't know them. Me or tell I don't even know them all those time. I don't know them.
Ah, èpè ní kura. They would go to comment section. Olórí burúkú là ní kí yẹn. They will start cursing. That Grace.
Òótọ́ ni o, òótọ́ ni o, òótọ́ ni gba ẹ, ó tough gan o, ó tough gan gidi ni.
But Ọlọ́run Ọlọ́run turn orúkọ wọn against wọn, wọ́n disgrace ara wọn.
Ìgbà yẹn justice dùn gan.
Grace turn to disgrace. Àwọn ìkà burúkú. Please, let me just, I want to start preparing for work, guys.
Yeah, Papariano, good afternoon.
Bàbá yẹn ti mọ nǹkan tó pa, bàbá yẹn ti mọ nǹkan tó pa ọmọ ẹ̀ járe.
Good afternoon, Mr. Abiola.
Yeah, ẹ jọ̀ọ́,
Tipẹ́ tipẹ́ tipẹ́. Ẹ mọ̀ pé Yomi ìgbà tí Yomi ṣe
Ó ti mọ̀ ó
ẹ jọ̀ọ́ mà, Madam Shayo,
analysis yẹn, orí wa ṣí sílẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Madam Shayo, ẹ jọ̀ọ́ mà, ẹ fún mi ní one minute mà, ẹ jọ̀ọ́ mà.
Ok.
Good afternoon. Papariano, please, I want to ask one question so that òun ni máa fi sọ àwọn nǹkan tí mo fẹ́ sọ, just one thing. Like, do you genuinely want Sam Sodium to be attended to? Like, do you want Mr. Yomi to do something about Sam Sodium?
Thank you very much. As I've always said, it's not about me. If it was for me, my wish cannot override the wish of the majority.
That's what I try to see that, okay, this guy has offended many people, okay? He has said so many things. He's even threatened me, even threatened that, I mean, insulted my mother, insulted my father, all of those things that they're all recorded. And I didn't love those facts, okay? But if his condition right now, he's been under some certain, unfair human treatment, I think I cannot, because of the fact that he's been insulting people, and say let him die. Okay, I'm not going to be that wicked. I'm not going to be that so fierce or furious. I'm not going to be that. I'm going to say yes, even if he will be tried at the courts, let his bail condition be satisfied. Okay, let them meet up to his bail condition, and treat him fairly, just like I would demand fairness for any other person that is undergoing execution. Yes, for fairness, I want fairness to happen to him. And fairness means if the guy has not committed a crime, he should be released. If he has committed a crime, yes, I mean, let there be justice. But yeah.
Okay, thank you. My own submission this morning is going to be quite different from what others have been saying. I'll say there is a saying that says, "To err is human, to forgive is divine." Whatever that guy must have done, I think we should just overlook it. The thing is, we don't really know what is happening in that place, and we can as well come up as a public and say, ẹ jẹ́ ká yẹ̀ wò kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀, like the suggestion Mr. Yomi made that okay, let's go on a visit and see what exactly is the issue with the guy. I'm only suggesting, it's not a must, but Mr. Yomi, if you are listening, can you please, for Papariano to bring this thing up, can you just like do this for Papariano, like honor Papariano and say, okay, let's visit and see. We are not saying you should put your mouth to it, but visit and see the condition of the guy and see what the public can do, because we don't really know what is happening there. Wọ́n ní ó ti meet the bail condition. Wọ́n ní kò meet the bail condition. The guy is just there. And like what Papariano said, wípé a rán Mr. Yomi níṣẹ́, à ń rán NGO níṣẹ́ ni. It is not Mr. Yomi, it is the NGO. So please, if something can be done to just check the guy and see what exactly is wrong in there, please. So that is what I've come up to come and say. Thank you.
No, Papa can ask you something.
Abiola, okay. Before I ask you, let go on first, Kunle. Before I ask you my question, Abiola, go on, Kunle.
Yeah. The idea is good, but my opinion is that anything about apart just for that what Yomi is doing now, don't allow Yomi lead anything again to be in front. Yomi can support underground, like people do work underground. Let them choose people like people that the guy that talk finish now. You can choose someone, you choose someone that they go together, go there, but don't let Yomi be in front. The way they bad that guy name is too much, mess it up. If he lead this one again now, they will start saying something and start they want to go and use another one to collect money. Yomi can support under, but let someone else be in front. They can go without Yomi following them. Not Yomi that's go out there. Yomi can't do everything. But if Yomi wants to support, you can support. But you have to be underground. But people can go. You can choose people from each platform to go and see what happened to the guy without Yomi being in front. Not everything, because this thing you are trying to do now, everything is going to backfire on Yomi. They will start drag his name anyhow again. Maybe the other platform, maybe they are using this guy making money again. You don't know. They have to come and account the money you collect about the guy. You say you collect money for lawyer. At the end, you do pro bono for the lawyer for the guy. So Yomi can support on that, but don't let Yomi be in front anything apart the one he's doing about Mohbad one that people drag him for. The other one, Yomi to stop being in front. Anybody else can do it.
You have people, everybody have a lot of people in Nigeria. The guy that talk finish, you can choose people maybe you know in Nigeria. They can go and fix and come and give us feedback. That's it.
Kunle, by now you should have known Papariano that Papariano don't support anything underground.
Now, Mr. Kunle, exactly.
I'm saying I'm not talking.
So Yomi cannot
Eh, Mr.
See,
join this something and
Kunle,
what I'm saying,
be underground.
Mr. Kunle, Mr.
that the reason I say underground is that I don't want Yomi to involve.
Kunle,
If I say I don't want Yomi, you see that maybe I'm commanding Yomi. That's why I say underground. I don't want Yomi to involve at all about the guy case. That's it. If you want me to clear it, I will clear it.
Mr.
You Yomi not involved about that thing.
Kunle, Mr. Kunle, sir, Mr. Kunle, sir. You see, this activism of a thing is not easy. Somebody who has chosen to say, oh, let me go into activism, he knows he's going to face a lot of challenges.
Yeah, that's what I'm saying. You two can be involved. You can do it. You so Yomi start one day. You can start one day too. Start from this guy. You can be active and start from this guy too. Not only Yomi, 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 Yomi.
I will not even want
VDM do his own.
Mr.
Yomi.
Kunle, Mr. Kunle, your response always is somehow too, I don't know. I don't know how to put it.
Sorry, Papa, let me just say this.
Oh, let me ask you one question.
Good morning, everybody. I just want to chip in
Let me do the
No, I don't
a thing.
way
I don't I don't I don't
Arifa
the way if you
I don't want to be
is on that case.
are Yomi brother, if you are Yomi brother, if you are Yomi blood brother, the way they drag Yomi, are you gonna be happy with it?
rude. Let me just calm down.
If you are Yomi blood brother, can you
I've from day one,
Uncle Kunle, Arifa is on the case already.
advise Yomi to continue?
day one, I've always been supporting Yomi.
Arifa has been going to visit him.
We support the guy. If anybody stand up again, we support the guy to go. But for Yomi one, let Yomi stay off.
Then you should not be saying I should go there.
Please.
You shouldn't be saying I should go and lead.
You can you bring the idea. I tell you, is it crime for you to bring someone up? Likewise, I mean, I can bring someone up too to go. It's not a crime.
Yeah, if that is the case, if that is the case, there's no problem.
Everybody see, everybody's you just say everybody's hello, my brother, my brother.
Yeah, there's no problem about that.
Everybody's activist on one side. If they bring your brother and back home, your brother now, you fight for your brother, you go and defend your brother or your sister or your friend. You are doing activist too. It start from somewhere. What my bottom line that Yomi stay off from this one. Let Yomi stay off about this one.
Yeah, you can just you can just make your contribution instead of you saying I should go and I should go and I should. No, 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 no.
I just bring idea. You two can choose someone.
Your response, your response is your response is somehow harsh, and I don't want to be rude.
I'm not accusing you. No, okay, I'm sorry. I'm sorry. I'm sorry. That's the way I'm sorry.
I don't want to be rude, honestly.
I just said that I say I'm sorry.
Honestly.
What I said that you can bring someone else too.
Abiola, that's okay. That's okay.
Okay, thank you, brother.
It's Papariano.
Good morning, everyone.
Let Yomi stay back on this case because it has just been said that Arifa, hello,
Daddy Adesina, Daddy Adesina, Arifa is on the case, sir. Arifa is on that case.
so Yomi should, okay.
He's been going on it. So Yomi getting involved now is going to be as if they are still competing for something. It's better Yomi stay off. Any other person can go.
So if Arifa is already on the case, then Yomi should,
It's the yeah, he is. He's been discussing it for long.
Uh-huh.
So why do we want to complicate
Since Arifa,
so Yomi should stay back.
issues for Yomi?
since Arifa is on it, then we should just let Mr.
Yeah, we don't want that unnecessary competition, and we should always consider Yomi when we talk at times.
Yomi be. Yeah. Yeah, I just
He's human. Ó lè máa ṣe bẹ́ẹ̀ pé àyà òun gbé, ọkàn òun gbé, but deep down, and it's not just him, it's we ta sọ pé, oh, we support. Ṣe understand? Tẹ́ bá rí tó bá ń bàṣẹ́ ń bò mí, you get frustrated at what's all this. Ṣe understand? So let's consider him and consider ourselves too. Arifa is on it. Ṣèbí Arifa ló wá sọ fún wa pé Gùrẹ́sì ti náwó jẹ. Please, let's just help Yomi out of this. We know his NGO is working. We know his is not going to be Yomi representing, but the NGO.
sure 100 100%.
The NGO still is Yomi. So if Arifa is on it, let's just let it go. That guy will be okay. Because at the end of the day, if it is only Wumi's case, when everything is out and Yomi, the justice is given to Mohbad, automatically they will release him. But for the fact that he has insulted Adeboye, he has insulted so many people, his case is on a long thing. Thank you, sir. Thank you, everyone. Good morning. Pardon my manners.
Money.
Yeah, that's a good submission.
Pardon.
If Arifa is on it, then I will advise Yomi to stay back of it, so that it will not look like a competition again. Papariano, where are you?
Yes, I hear you. Yeah, what is it? What is the question?
No, they are talking about this Samsodium that Arifa is on the case of Samsodium. And since Arifa,
I think that woman has answered it. If Arifa is already there and they're having this agreement, no need to have Mr. Yomi there. That is going to be too much.
better.
If you like Yomi, we don't want him to get involved in things like that. Maybe they can let us. How about the underground now? People who are underground, we can check on them too. Abi, how about Barrister Maxwell? Eh? This is the time to go to other NGO.
Hey, wàhálà. Maxwell dey call.
Yes, Papariano, I like that.
Makadọ́sì ni.
Let their public lawyer can start from that one. They can use that one as a breakfast. They use that one to try, start from that one for to know maybe they can do just the mobile one.
Exactly. Let us ẹ bá wa pé ẹ bá wa pé Susie.
They should use that one as a
Ẹ bá wa pé Susie. We need him to start from there.
they should use that one as a mock test.
Or how about Berekete?
They should use that one as a mock test.
Let's go to Berekete. Berekete. Maybe if I don't, if I think my NGO don't dey active now.
Wàhálà.
Eh, maybe now my NGO now go to speak on behalf of me. Nigeria wahala. Oh, Oriyomi Hamzat. So no QH radio. NGO ti dáhùn.
NGO palava.
But ó yẹ kí olórí ẹbí náà ní NGO náà, wọn ò lẹ́ NGO ní olórí ẹbí NGO.
Since Papariano, since you don't have NGO, olórí ẹbí cannot have NGO. Kí lolórí ẹbí fẹ́ fẹ́ NGO ṣe?
My goodness. How many of you support?
See that boy, that boy.
How many of you support Barrister Michael to start with Shamsodium case? Comment section.
Eh?
Comment section.
No.
How many of you support Barrister Michael?
Papa Barrister Maxwell or Michael.
Me first.
It's Maxwell.
Me, I support. I support.
Brakule, you support, abi?
Níbo ni Smart Leo? Ẹ bá pè Smart Leo.
You should use Samsodion for the beginning, abi?
Seconded by me. Seconded by me.
You should start using Samsodion as
They should use that one as a breakfast.
Mo ń bọ̀.
Yes, use that one as a breakfast for you.
the case study, abi?
Yes.
His case study, the first case study on justice for Mohbad.
You know, he's an activist lawyer. We need activists in that Shamsodium case. Take get.
Samson, see, that the Papariano, didn't you want this guy?
Wahab Shitu too na activist now. Abi, how about Wahab Shitu?
Eh?
Wahab Shitu.
Papariano, shebi you want this guy. We were there when you were talking to this stupid boy that has nothing on his head. He was abusing every one of us, even àwọn bàbá tó jù lọ ń bíbí báyìí, ó bú gbogbo wọn. Please don't do anything for him. Let him learn in hard way. Ṣèbójú ẹ ti jansin. Even though Gracie that was giving her, wait, but every one of them, they were giving him money on his live show.
Mommy Oba. Mommy
Wọ́n fi ń ṣe pepper them. Even Gracie was telling one of science students that he cannot take a postcard, that is old enough to be taking that thing. So ọmọlé náà rán níṣẹ́ lé tòrútòrú. Sórí pé ó gọ̀ Samsodion. Ó gọ̀ bàjẹ́.
Mommy Ọba, mo fowó àtọmọdé yín lẹ́nu.
Ẹ́
Sherry, that on the day he came to mess up here, there was this lady, bóyá mix ni or bóyá òyìnbó ni. Lady yẹn, Samsodion, ó bú lady yẹn, ó bú tó ẹ pé ẹ wá mọ tí lady yẹn sọ. Lady yẹn padà sọ fún pé kó fóun ní kó send account number, òun máa fún lówó. Samsodion, being the stupid one, sent the account number. Ó ní account number ó ló wà níbi ẹ̀yìn òun yẹn, ẹni tó bá fẹ́ fowó sí. Ó tún paste account number ẹ̀ fún ara ẹ̀ torí àtẹnujẹ, ṣe understand? Lady yẹn wá pick ẹ̀tọ́, lady yẹn wá tún pé ó confirm pé ṣé orúkọ yìí ni? Ó ní yes, orúkọ òun nìyẹn. Ìyẹn dẹ̀ ní, "Okay, I will deal with you." Ṣé ọpọlọ abẹ́ bàtà ló wà ní?
Àti jẹ àti mu ni, àti jẹ àti mu ni, òun ló bá dé bí báyìí.
So àtijẹ àtijẹ mu yìí náà ló ń kó bá wọn. They should continue.
Eh, so he
Yeah, and funny
Bàbá
will learn in
thing pé
tó ṣe gbogbo kinní fún
hard way. Let him learn his
ẹ
had never for one
lesson.
wò mí, ṣe rí gbogbo àwọn tó fi bóyá gbogbo àwọn tó fi bóyá torí Wùmí nìkan àbí Ìyábọ̀ Òjó
day come out. Bàbá ò jáde rí sọ̀rọ̀ ń pa ẹ̀.
Even though those people that who push him, they did not do anything for this guy.
ni wọ́n fi gbé bọ̀bọ̀ yẹn.
Wọ́n sá lọ ni.
Ìyá ọba, ṣé gbogbo àwọn tó fi bóyá torí
Yes,
Money was even
Wùmí àti Ìyábọ̀
Brakule.
given to Guresi.
àbí gbogbo àwọn tó fi pè bóyá torí
Money was given to Guresi, and Guresi did not.
Hey now.
people that believe that maybe because of Wùmí or Ìyábọ̀ Òjó ni they arrest that guy. Remove your mind. That guy step a lot of toes.
Adeboye, Oyedepo, Oyedepo, Adeboye,
Ó ló bú Tinubu, ó bú Adébóyè. Ṣẹ́rí bí táwọn yẹn ò bá
Can you imagine?
all those top top pastor.
tiẹ̀ take it up, their people will take it up.
Go to page, go and watch his page now.
Àwọn tẹ́kọ̀ gbé àwọn pásítọ̀ yẹn sórí, they will take it
He now use justice for Mohbad
Go and look at his page.
up.
to cover up his dirty linen.
See the way he abuse all of them. All those top top pastor.
Let him learn a lesson o. Ẹ jẹ́ kó jìyà ẹ̀ṣẹ̀. Ìka tó bá ṣẹ̀ lọ́ba ń gé. So àwọn bàbá, they cannot rescue the guy.
Guresi and Baba T handle that.
Wọ́n lè, oh my goodness. Even though even though this Gbẹ́nàgbẹ́nà, he did not talk about this guy.
Money was given to Guresi to bail him out.
When he's doing a live show gan, he refused to talk about Sam Sodium. Àtẹnujẹ ti pa. Láyé ẹ̀ tó bá tún táyé wá, justice for Mohbad asa 440. Tó bá ń gbọ́ justice for Mohbad, ó máa máa sáré ni.
I'm even thinking it might be Guresi that brought him here, that brought him into justice for Mohbad. Because Guresi brought many people.
See, daddy, on his live show, they were doing pepper them, giving this guy money on his live show. They were doing it as if that àwọn ọlọ́run gbàgbára lé lọ́wọ́ ṣe bójú gbogbo wọn ti dancing. I know the guy, he will be regretting his life now. That, oh, why even I would have listened to Papariano and everybody that was talking to me on that day, I would have changed my mind. He refused to change his mind because wọ́n fún lówó.
He insulted everyone on this platform that day he came here.
Ẹ̀ náà gbogbo wa ló bú ló ń ṣépè.
He insulted everyone.
Daddy, ọjọ́ yẹn mo rò pé ó wà invisible ni, mo rò pé ó ní nǹkan lábẹ́ tó yẹ pé tó bá fẹ́ mú báyìí ó máa disappear ni. Mi mọ̀ pé physical person bí àwa yìí náà ló ń búyàn bẹ́ẹ̀ yẹn. Wọ́n máa ń sọ̀rọ̀ bí ẹpọ́n ní kinní kan àfẹ́ẹ̀rí kan tó yẹ pé tó bá ní ho wọ́n máa sá lọ ni, not knowing pé òpútù pẹ̀tẹ́ ní gbogbo wọn.
Àṣà tí ò ní kọ́. You place a placard, you put it on your chest, you are shouting Ìyábọ̀ ní kinní kan ni without, and you don't have any evidence to back it up. When they were asking you in court, do you have evidence? Ó ń wò bí èrè gbẹ́nàgbẹ́nà tí wọ́n gbé sí Ìdúmọ̀tà. Wọ́n ní kó lọ tọwọ́ bọ̀ náà, ìwọ náà tọwọ́ bọ̀, ojú ẹ̀ ti já.
Yeah. Káàsán. So ẹ má
Mr. Adéwálé.
Let's forget about his case and move forward.
tóbi.
Thank you, Papa, for giving me this opportunity.
Just say it quickly.
Have a good one.
Prince Ade, do you want to talk?
Hello.
Hello.
Yeah, yes. I want to say something.
Do you want to make your own contribution, Mr.
That's that Sam Sodium.
Adewale?
Just can't Mr.
Okay.
Yomi out of it. Yeah. About I will advise you, please count Mr. Yomi out of it for now. Let him focus and concentrate on that major thing and let him tight it properly because I've had the experience. So in this kind of case, to tight it well, that's why Yoruba used to say, "Oh, I no need it." Because Kristẹni máa sùn nítorí àárín ọ̀tá ló wà. So iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní about that major case. So now, Mr. Yomi only have one grace. That grace is the presidency. Likewise, you need to tighten it well. Anything doing at all is doing well. So I think we should advise Mr. Yomi. First thing needs to do now to secure that case, because that first ID, àwọn kan wà ń bẹ̀, iṣẹ́ táwọn yẹn máa ń ṣe ni they will resume there early in the morning. So any case, wọ́n á máa gbẹ́nu sí, we can take you out of here, we have connection too, we have. So àwọn náà lọ máa sá kiri báyọ̀ tó mọ presidency kínní kan. So I think gbogbo ìdí tó ń ṣẹlẹ̀ for now happening now, so Mr. Yomi have to fi gbogbo wọn sínú ọṣẹ. So I will advise Mr. Yomi, Should write another letter, petition to Chairman, Police Service Commission, because wọ́n ṣe máa bà case yẹn jẹ́ náà gbégbèsè, and people around us náà máa lò. So you should write Chairman, Police Service Commission, irú lẹ́tà tó kọ sí IG pé ṣó o fẹ́ betray order of the presidency. So kó write Chairman, Police Service Commission, kó dẹ̀ copy presidency and IG, kó dẹ̀ jẹ́ kó mọ̀ pé tí anybody bá ba any ọlọ́pàá kọ̀ọ̀kan àbí anybody tó bá ba case yẹn jẹ́ for weak evidence or whatsoever interest, tó bá ti kọ́ bẹ́ẹ̀, àwọn ọlọ́pàá yẹn, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn ọlọ́pàá yẹn náà máa caution àwọn, because àwọn kan máa fẹ́ hijack case yẹn. Tó bá dẹ̀ ti hijack, wọ́n máa bàjẹ́, kò ní sí strong evidence tó máa fi lé àwọn people yìí. Àwọn people yóò sinmi. Èèyàn kan lè rí rẹ̀ pé òun lọ ṣẹ̀wọ̀n, wọ́n lọ ṣẹ̀wọ̀n, no doubt, kó wá wò ó pé, ah, I will relax. So first thing tó jẹ́ ká kọ́kọ́ advice Mr. Yomi, kò ṣe pé that sand sodium tí àwọn kan tuntun máa sọ pé what you have been doing, you want to come and take this glory again. So àwọn tí ò tó láti sọ̀rọ̀ séyàn, wọ́n wá máa sọ̀rọ̀ séyàn. Àwọn kan wá máa sọ pé Mr. Yomi, just be looking. Táwọn kan bá dẹ̀ tún wò pé bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ sí máa yìí kò dáa, wọ́n á sọ pé it's taking side of Yomi. No, èèyàn kan ló máa front. So Yomi ti front case, major cases yìí, ẹ jẹ́ kó focus on that. We should be giving him a backup now. Ká sọ pé kó kọ another letter sí Chairman, Police Service Commission, tó lè kọ́ṣọ́ gbogbo àwọn ọlọ́pàá yẹn, even whoever tó rán àríṣẹ́ àrífà náà iṣẹ́ tó dodge. So oníkálukú máa caution, otherwise wọ́n á finger ẹ̀. So thank you, sir. Thank you, ma.
Papariano, let's hear you talk.
Hmm?
Let's hear you talk.
No, Papariano ọkọ̀ kọfí.
Yeah. This week that we are entering, there are going to be a lot of things happening this week. But let's wait and see. I don't want to come and say some things because all of them, wọ́n làwọn ṣe underground, underground tí wọ́n ṣe náà. At the end of the day, it end up with Papariano. Mi ò sí ń bẹ̀, mi ò mọ bẹ̀, but báwo ló ṣe dé ọ̀dọ̀ mi kò yé mi.
Papi, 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 báwo ló ṣe ń dọ́dọ̀ mi kò yé mi.
It will definitely, it will definitely come here no matter what they do. This is the headquarter. They are in our headquarter.
Papi, don't you know say you be alágbára ni? Bàbá àgbàlagbà.
Ah, wetin concern me?
Bàbá àgbàlagbà FBI gbangba.
Ah,
Ọmọ akọ ọmọ ayé wọ́n ń kó bọ̀ lọ́dọ̀ olórí ẹbí, olórí ẹbí baálé orí afẹ́fẹ́.
But anyway, I will not want to come and say I destroyed the information. I will wait until it happens and then I will butter it up. Let's see. Let's see what the everybody is doing. I just pray that everybody get it well. If anybody get it well, we all get it well. Yeah, so these are the things that we have been craving for a very long time now. We have been looking for ways in which people, all the persons in the house, can be called for further investigation. Like not calling them at all at all would make us look stupid. Like we are calling out for these guys and no one is investigating them. And believe me, as we speak right now, people are already on the run. People are already being called, and they can also tell from the other side. They can tell that here a lot of things are happening for the first time, even far more frightening than the Corona inquest. Corona inquest was very soft and easy for Wumi and all of them. It was very easy. They went through Corona. It was like their second house. They went through it, they came out of it, and they were fine. But hey, another one is going on right now, and this one may be the last onslaught. So in this particular case, we try to see, because everybody right now understand the system.
And are ready to play by the game of the system. Like I told you, this is Nigeria. Okay, there are some things that are not done elsewhere around the world, but it is done here. But hey, irrespective, whatever you know that might have been the case, bó bá tilẹ̀ wù kó jẹ́, bó bá tilẹ̀ wù kó rí, I'm telling you, there are some people, they are taking this personal. It's a fight between them and what fight Mohbad. They want to make sure, they want to do everything. In fact, they are so pained and irritated seeing that woman is still out there, flaunting and acting like nothing even ever happened. So there are some people genuinely who will not let Wunmi go away with all of this. And they are doing everything, even if to put down their money, everything, they are doing everything possible. And it's a little bit tough time too for Wunmi. Wunmi can tell that this times is a tough one. That's why you see them mentioning Yomi, Yomi. The Yomi that they are mentioning is because they are feeling the heat, right? They are feeling the heat. You know, why are they mentioning Yomi, Yomi? What did Yomi do to them? It's because Yomi is making them feel the heat. They all go to the same police station. Yomi is not doing anything illegal. If he's doing anything, if he's doing anything, if he's doing anything, Yomi is not doing anything illegal. If he's doing anything, so they even need to wear, they need to carry maybe fridge so that they'll be relaxing in their fridge. I'm hearing that some people take fridge to police. I don't know about how did fridge get to police people's hand. Anyway.
They say when they went to police station that they were giving hot water. Arifa was there, Yomi was there, so they decided to give them fridge. That Yomi should, and Yomi said he's not going to put it all, he's not going to put everything. So I heard that Yomi gave them 50,000 and some contributed and they went for the freezer in order for them that when next they get there, they will drink cold water.
Yeah, I mean, I was a little bit worried, a little bit before, but right now I think I'm kind of beginning to get used to the pattern of getting these guys, question them, investigate them, put them on a tight corner, and try to make them tell the actual truth. And believe me, by the time the truth of this whole matter will come out, you may be shocked. If that truth finally comes out in Abuja, if care is not taken, the case will be prosecuted in Abuja. Yeah, it may be prosecuted in Abuja, and it's going to be a big, very big shame to Lagos State. And all those names, and all those names we have been calling, all those names will now be mentioned, and you will now see that people were right too when they were saying this person, this governor, this king, that chief, these people were part of it, and you will now see all of those names and handcuff will be put behind their hands, and they will be taken, they'll be taken behind the bars. It's crazy. You just eliminate somebody's life just like that because you feel you should. I mean, this should not go scot-free. That's why we're all investing, trying to make sure that we like people learn the lesson, they learn the lesson. We cannot focus on every problem in Nigeria. We have to start from somewhere. That's what I always tell people, that they will say there are other things happening in Nigeria. We cannot focus on everything. If you feel like you want to focus on that one, you go focus on it. This one, we've already invested so much. It is too late. It is too late to leave this one to say we don't want to continue and go start with something else. It doesn't make sense. This one that we started, let us try to follow it up and let's ask the necessary questions and let us keep putting pressure, because the pressure we are bringing into this case, believe me, it is becoming so like unbearable. It's becoming unbearable to the criminals, to those that pulled the trigger. So you will even see people start confessing very soon by themselves. They may just come and say, "Ah, this suffering is too much. I can't, since Mohbad died, I can't go left, I can't go right. It's always this, it's always that, that I don't want to continue this. I'm going to tell what actually happened." And they will start speaking. They will start speaking, especially that Damola. Imagine Damola being in that house and not telling the truth. It's very irritating. You send a video to somebody. Now God wanted to punish him. That's the handwork of God. And now it is now Yomi that they even find to send the video to.
You say you sent 3 seconds video. Now you are saying that the video is irrelevant. Why did you delete the video? That's the question right there. If the video that you sent to Yomi is not about how Mohbad was spied, why did you delete the video? That's a serious crime. A serious crime. If that Damola is charged for tampering with evidence on how Mohbad died, it's not in big trouble, big, big trouble. And he will have no choice than to confess. So I would love to hear that the guy, that is his case has been transferred to Abuja when it's still under investigation, because I don't think that Damola will be going through prosecution in Lagos State and still be going through another prosecution in Abuja. I believe that once they establish the crime of Damola, it will make sense for them to call on the prosecution going on in Lagos State to harmonize, to put the case together with that of Abuja, and then they can now convict him on all those grounds. He cannot be going to court in Lagos and be going to court in Abuja at the same time. It will not make sense. They will call for the harmonization of the case. So we don't know what is happening right now, but as long as it's still in Abuja, it means there are still some very important investigation going on on him. And now Spending has finally joined him. Queen Alaja, has Queen come out? Guys, those of you who are going around, has Queen Alaja come out since then? Since Spending got arrested?
No, no, no.
No.
Wow.
She has not done any show.
That tells a lot.
She has not done
That
Pé
any new show.
tells
wọ́n ti, but she was bragging that he has been cleared. She was bragging.
Oh, clearer ni. Lábẹ́ òfin, òfin amúnimúnà. Ọmọdé ò mọ ògùn ń pè lẹ́fọ̀ọ́. Ẹni orí yóò dilé.
And Adua himself confirmed the video, and he said it was even 10 minutes.
If care is not taken, Queen has said,
And he still confirmed that the video is in that phone. So how come?
imagine. You see, Damola ti kó bára ẹ̀. For Damola to say that he deleted that video, he's in trouble. He's in big trouble. Then now, police will try to recover it. If they are able to recover the video, fine. But if they can no longer recover it, Damola is in big trouble. Very big trouble. They can put it on his head. They can put murder on his head. Nothing will happen. And any competent jurisdiction, the guy would go down for it. One is of Mohbad.
Papariano, Papariano, I believe all the guys, all the Mohbad friends that was in that house. I think most of them, they have the video. They have it, every one of them that was in that house when that thing happened. They must have it. Even though the OJ, Mohbad photographer, I don't trust all these guys.
Those people that went to
They were poisonous snake.
Guys,
Those people that went to Bukky Jesse to talk about the video said nearly all of them in that house has that video.
Hey now, hey now. Dàmọ́lá, ẹnu pa ẹ́, fẹnu já fẹnu já géètì, fẹnu já wáyà, fẹnu wú géètì tí ẹ ta.
Yeah,
You will learn in hard way. Wọ́n fẹ́ẹ́ lu tọ̀tẹ̀ ọtí lájàlẹ̀ ló wà, ò ní rí kankan. You will not see moon, neither the oòrùn, ò ní rí kankan. You will neither see moon nor sun. Ẹ̀mí àfẹ́ bọ́ tó bá táyé wá. You go dey keep your ẹnu chọ́chọ́chọ́chọ́ fẹnu wú géètì.
he's in big trouble. Like as in,
Even though Temi platform said nǹkan tó jẹ lóyo, they said nǹkan tí Dàmọ́lá jẹ lóyo, àtẹnujẹ tó pa Súlẹ̀ gbèrà nínú owó ẹ̀jẹ̀ ó ló pa Dàmọ́lá.
Ó yẹ kí Wùmí ló yẹ kó ti arrest bọ̀bọ̀ yẹn ní báyìí tí Wùmí bá wà innocent. If Wùmí was innocent, Wùmí should have been the one to arrest Damola for lying against her. But because you know that the guy told the truth. The guy spoke the truth. When Shamsodon went out there To sell of these shenanigans, they arrest Shamsodium. But when Damola went now, deceiving people saying that Wunmi ló ṣe báyìí, Wunmi ṣe báyìí, why didn't Wunmi arrest Damola? Why?
You dey mind them.
Because she did it. That's it.
Stadium is not having evidence. When you know someone is having your secret, you try to avoid the person. You try to avoid the person. You try to avoid the person. You try to avoid the person.
Ó máa lọ, he will go down for it. He will go down for it. You see, if, moreover, tó bá tún wá wo àwọn nǹkan tó máa ń ṣe. You see, for police to aggravate this case for Shamsodium, kán kàn lọ gbé TikTok ẹ̀, kán lọ yẹ page ẹ̀ wò, kán wo nǹkan tó máa ṣe bíi kan fí, kán tó bá gbé page kan fí wò, kán scroll ẹ̀, scroll ẹ̀, scroll ẹ̀ pé ẹ̀ẹ́n. It's gonna go down.
Papariano, shey you no dey there the time when Damola did one show like this? If you see the way Damola was speaking, ah, ẹ̀rù Ọlọ́run bà mí o. Seeing all jargons, all saying a lot of things on that video, on that live stream.
When you see those pikin àwọn ọmọ tó wà very ferocious yẹn, they don't care, wọn care about life. That's why anybody tó bá ń pity wọn, you are just doing yourself, but because they don't pity you. If they have a way to kill your life, to kill people, they kill people.
Balẹ̀.
Papariano, you see ibi tẹ́rù Ọlọ́run ti bà mí, the day he was telling Baba Mohbad pé ẹ lọ sun Mohbad jẹ, ẹ lọ fi ṣe súyà, ẹ lọ sun.
Wọ́n ti fi wọ́n lọ́kàn balẹ̀ ni. Ṣé ẹ jẹ́ mọ̀ pé onídọ̀tí wọ́n ti fi wọ́n lọ́kàn balẹ̀ ni.
Ọmọ àlè.
Somebody said they've released Damola. How do you know? I wanted to even ask Yomi when he was here. Like, is it bailed? Bail, yes, it can be bailed. But when you say it has been, I don't think he's been freed from the crime.
Pèọ́dà nǹkan wá ṣe nǹkan kan lẹ́kọ̀ọ́ ni wọ́n dẹ̀ ti dá padà.
Maybe he's been.
Kò ṣeé sọ síta. I think they brought him for something, for some. I know mi ò bá Yomi sọ̀rọ̀, but they brought him down to Lagos to come and probably investigate. But I don't know, I don't know, I don't know. Then they took him back to Abuja. He's presently in Abuja. I don't mind them.
But I know, I think he was released and later arrested again.
Ọ̀nà tuntun gbé, ọ̀nà tuntun, ọ̀nà fílẹ̀, wọ́n tuntun gbé.
Yeah. Both of them, both Damola and Spending.
Wahala.
Spending.
Still in Abuja. Still in Abuja. Yes,
Yeah, both of them are there.
He's still there.
Yes, you guys, you see, I've told you guys, leave Arifa, let him do what he's doing.
Hey, see, Papariano will block you.
You guys, ẹ̀yin náà lè máa ń fa. Ẹ má máa sọ fún Yomi sí wa.
All these comments, ẹ̀yin lẹ ń dá wàhálà. You are the one that is causing problem for Yomi and Arifa.
Ẹ má máa sọ fún Yomi. Ẹ má máa sọ fún Yomi pé Arifa ń bu.
Leave both of them alone.
Arifa host ni.
Hey now, leave both of
Kí
A gbọ́dọ̀ ní nǹkan
them
ló ń sọ pé
kan ṣe.
alone.
Arífà? Ẹ má sọ̀rọ̀ Arífà ń bímọ sẹ́, ẹ má sọ, ẹ jẹ́ kó máa ṣe shenanigans ẹ̀ ní platform ẹ̀.
Exactly. Leave Arifa, ẹ fi sílẹ̀. Tó bá
Ẹ filẹ̀, jẹ́
Kọ̀ọ̀kan yẹn ṣàfi sílẹ̀,
ṣe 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 tí àwọn
kó máa ṣe gbogbo wèrè tó ń ṣe ń bẹ̀.
ẹ fi Arifa sílẹ̀, ẹ fi Yomi náà sílẹ̀, ẹ fà àwọn
bá listen sí.
Ẹ jẹ́ kárífà máa ṣe gbogbo
méjèèjì sílẹ̀.
Àwọn tó
wèrè ẹ̀.
Ẹ má sọ anything.
listen sí, ẹ fi wọ́n sílẹ̀ kó máa listen sí.
All these commenters, ẹ̀yin lẹ ń cause wàhálà, ẹ̀yin lẹ ń cause propaganda, ẹ̀yin lẹ ń cause problem. Ẹ farifa, gbogbo oníkálukú ló máa jèrè wẹ̀ lórí justice for Mohbad.
Sista Adéyọ̀mí, ẹ farífà lẹ̀, ó yẹ yín, ẹ filẹ̀ bẹ́ẹ̀, ẹ jẹ́ kó máa ṣe nǹkan tó bá fẹ́ ṣe.
Whatever you sow, you shall reap it, either good or bad ni.
Bẹ́ẹ̀ ló mọ tẹ̀ ṣe nìyẹn.
Ah, oníkálukú ló máa kéré ẹ̀. Oh, ayé lẹ̀san wà.
That's very correct.
Ẹ sọ̀rọ̀ kan má ti lọ o.
Ẹ fi oníkálukú sílẹ̀.
Àwọn ṣoṣoṣo yìí ẹ máa advice wọn o. I'm sorry, it's quite unfortunate what I needed to say. The other day, tí Shodamite was talking, hey, I think you are not going to do justice for Sodomite at the later. No, I'm not. I hope you are not going to do justice for her again because we were trying to test. He said nothing, nothing. When it happened, this is bó ṣe máa ń bẹ̀rẹ̀ nìyẹn. Bóyá o ti caution ẹ má bínú o. I just remember. Thank you.
Sodamite náà tún ṣe ó ga o. Sodamite wàhálà.
Sodamite kọ́ ló ti dé yìí.
Sodamite ọkọ ọkọ màmá ẹ̀.
Òun kọ́ ló wà níbí ni. Ó ti dé, òun ló wà níbí.
Sodamite she has entered.
Ó yá, kí ló ṣe o, Madam Shayo?
Good afternoon, everyone. Good morning.
One, if you don't have evidence, if you don't have
Ìyá Sodamite.
Mo kí gbogbo ilé o.
evidence, you don't accuse people. You don't accuse people, especially èmi tí mi ò gbé Nàìjíríà.
Ìyá Sodamite.
I dare accuse anybody, even though I don't live in Nigeria. I dare not. Talk less of you guys living in Nigeria, working here, Nigeria, showing your face. Hey, ẹ má máa jẹ́ kí
Well, you have to be careful.
Yeah, that's
Ẹ nà
when you are in the
correct.
ẹ̀yin tẹ́ wà Naija tó tọ́ ni o.
front of the camera, don't allow camera to be triggering you.
Don't try to impress people o, because tó bá impress wọn, tó bá ṣẹlẹ̀ tán.
Don't allow social media. When it happens, Somebody like me will cut matter and say, "I warned you, it will not happen to you in Jesus' name." That's just it.
Amen o. Àti jẹ àti mu ni, àti jẹ àti mu, Ọlọ́run má jẹ́ ó nira.
Tọ́lá máa tó gbọ́.
Ẹ fìyẹn lẹ́ǹtì, àti jẹ àti mu ni ọ̀ kò lè yé yín. Wọ́n bá ní kán lọ pé bó ṣe ń rí wa, àti jẹ àti mu ni, Ọlọ́run má jẹ́ kó nira. Òun la fi ń sọ fún yín kó ní kálukú kó níṣẹ́, ń sọ fún yín kó ní kálukú kó níṣẹ́, ń sọ fún yín kó ní kálukú kó níṣẹ́. Ẹ lọ wáṣẹ́kúṣẹ́ yín, ẹ yé sorí burúkú lórí TikTok. Àti jẹ àti mu ni, ó yẹ kó yé yín o, kò yé yín. Ẹni tí ò bá ti níṣẹ́ báyìí, ẹ́ wọ́n á fi 50,000 lọ wá bá wa ṣe show, kó o parọ́ mọ́ wọn, kó o ṣàràbù. He will do it now. Ẹni tí ò níṣẹ́ tán fún 50K, tó rà láti 500K, tán ní kó lọ ṣe show, kó ṣe 2 months show, kò ní ṣe. Àti jẹ àti mu ni, Ọlọ́run má jẹ́ kó nira. Òun ló ní kálukú ṣe ń ṣiṣẹ́ báyìí. Èmi tí mo ṣẹ̀ṣẹ̀ jí sìn, mo ti ṣe 40 hours mi ní week yìí. Àti jẹ àti mu, kéèyàn jókòó, kó gbóbò sídìí, kó gbókó sídìí, kó má ṣiṣẹ́. Ọmọ 35 years tí ò níṣẹ́ lápá, ó dẹ̀ ń wọṣọ, ó ń wọṣọ gbàǹgbà, ó ń lo gold, ó ń lo gbogbo ẹ̀.
Àgàgà Karímọ̀ yẹn, àgàgà Karímọ̀ yẹn. Imagine.
Kò níṣẹ́ o. He doesn't have anything to do. Kò níṣẹ́, ó dẹ̀ ń wọṣọ, ó ń lo gold báyìí, ó ń lo gold, ó ń lo gbogbo ẹ̀. Ah, ọmọ, ojú ẹ̀ ń ta mí gan o. Wọ́n máa fi lọ́kú lọ lọ ẹ́. Nǹkan tó fẹ́ ṣe, they will ask you to do it and you will do it. Ask you to do it and you will do it. Ask you to do it and you will do it. Lo all this ètekéte tó ń lò, gbogbo ẹ ti já, iṣẹ́ ti já, kò sí yẹn mọ́. So wọ́n máa fi lọ́kú lọ lọ wọn. Iṣẹ́ tí wọ́n fẹ́ ṣe, wọ́n á ṣe. Ìgbà tó bá ti send owó sí, ṣé kò ní ṣe ẹ nà? Òótọ́ ọ̀rọ̀ là ń sọ yìí. Ẹni tí ò bá níṣẹ́ ṣe ẹ, tó bá rí, wọ́n á fi nǹkan tí ò ṣe, wọ́n á fi lọ̀ á dẹ̀ ṣe. Tó bá wá délẹ̀ tán, àwọn tó send yẹn, àwọn yẹn á gbé já, ìwọ ló máa lọ máa ràn. Ó ń lọ̀rọ̀ Samsodium àbí gbogbo àràbù wèrè tó ń sọ ń sìn, and you don't have evidence to back it up. Òun ló délẹ̀ yìí o. Awífúnni kó tó dá ní àgbàjákadì náà má tiẹ̀ jẹ́ mi ní liability. Ìyàwó ọkùnrin ò lè fẹ́ ń sìn, ọkùnrin tí ò níṣẹ́ lọ́wọ́, obìnrin tó ń faṣẹ́ náà ò lè fẹ́. Kí ló kù? Àbí oníkálukú múṣẹ́ lọ́kùnkúndùn, àtẹ́lẹwọ́ ẹni kò kí ń tan ní jẹ. Tó bá ti níṣẹ́, wọn ò ní fi ìṣekúṣe, wọn ò ní fi lọ ẹ́, wọn ò ní fi kíní, wọn ò ní fi wàhálà lọ ẹ́.
Ẹ má bínú. Ṣé Samsodium tún ti Ṣé Samsodium tún ti ń ṣẹ̀kẹ́ ìbú ni?
Mọ́mi. Ah, Samsodium tó ti wà ní kinní Kùjé Èkó.
Èmi ló bá ti fílẹ̀ ni.
Ah, wọn ò tí ì filẹ̀ mọ́ mi o.
Ọlọ́run ayọ̀nù ẹ̀. Tó ranjú mọ̀ tó ranjú gbò lórí pé
Àmì o. Ọlọ́run tó yọ Yẹ́sùfù nìkan ga yóò yọ ọ́.
Tó ranjú mọ̀ tó ranjú wò.
Àwọn tó rán ẹ, ó ranjú ẹ ti gẹ̀ẹ́tẹ̀, ó ranjú ẹ ti gẹ̀ẹ́tẹ̀, ó ranjú ẹ ti gẹ̀ẹ́tẹ̀. Ó gbé ó gbé play card, ó gbé gbogbo ẹ̀ dání.
Ṣé owó tó gbé fún sìn ṣé ṣé ó ká ṣé owó tó gbà ń sìn ṣé ó ká gbogbo ohun tó wà nílẹ̀?
Ẹ má dáhùn.
Ọlọ́run bá wọn yanjú ẹ̀.
Ẹ dá mi dá. Gbogbo àwọn tó ń push ẹ̀, máa ṣe lọ, máa ṣe lọ, tó ń send owó, gbogbo wọn ti sá lẹ́yìn ẹ̀.
Wọ́n ṣàpàlẹ́ balẹ̀ fún ọdún.
Ó ti kú. Máa jó lọ, mò ń wẹ̀yìn ẹ̀, máa jó lọ, mò ń wẹ̀yìn ẹ̀. A ó mìíràn ìjọba ẹ̀wẹ̀ kó ẹwẹ́lẹ́, wọ́n ti fìdí ẹ̀ jálẹ̀. Gbogbo àwọn tó ní ee a wà lẹ́yìn ẹ̀, Samsodium lọ̀gá kinní kan, gbogbo wọn ti sá dànù. Oníkálukú ti sùn sílé ẹ̀. Òun ò sùn sìn. Ibi tó wà ń sìn kó lérò oorun sùn. Apá kan tó ń sùn sí, gbogbo ẹ̀yìn á ti ṣe gbogbo gbogbo body á ti ṣí mọ́lẹ̀ níbi tó wà ń sìn.
Ó máa rọrùn sàn án ní sàn án rọrùn kalẹ̀ wọ̀. Rọrùn kalẹ̀ wà ń bẹ̀ láti àárẹ̀ lọ. Rọrùn kalẹ̀ wà ń bẹ̀.
Abáwí fọmọ ẹni àgbo orí ọ̀kẹ́rẹ́ koko láwo.
Ẹ̀fẹ̀ anífẹ́rẹ́ kó náà máa ṣe tiẹ̀.
Mọ́mí àti èmi ti pa lówe ń sin, àwọn èèyàn dẹ̀ ti mọ nǹkan tí mo sọ.
Ẹ wò ó náà bó ṣe rí ń sìn.
Oníkálukú ló oníkálukú ló máa bẹ̀rù ẹ̀ ń bodè.
Ẹ wo bó ṣe My darling sister, ẹ wò ṣé bó ṣe rí tẹ́lẹ̀ nìyẹn, ẹ wo bó ṣe rí.
Ah, ẹ wà ń bẹ̀ ni.
Ẹ wo bó ṣe rí, kò tí ẹ look good mọ́. Ìgbà tó wọ̀ wọlé bó ṣe ń wọlé tẹ́lẹ̀.
Ah, ẹ mọ̀ ọ̀rọ̀ owó, ẹ mọ̀ pé tọkùnrin náà bá ń ṣe ṣìnà títí iná tó ń dó tó ń dòyìí dòyìí dòyìí, bọ́dì máa máa ṣí ni.
Bèbí Owó wo ló wá wà lápò tó fẹ́ ṣe ṣìyàn? Ṣó lówó lọ́wọ́ ni?
Ah, wọ́n fọ̀fọ̀ fọ̀ ìmú ẹ̀yìn lẹ́rù pé kínní.
Ẹ̀yà ifá olókun sọ̀rọ̀ dayọ̀.
Ọlọ́run gbà mí.
Bàbá yẹn fọkọ̀.
Ah. Ṣé bó ṣe mọ ẹlẹ́wà ṣàpọ́nṣà ni? Trust nobody on this justice for Mohbad. Oh. O, àwọn tẹ jọ ń ṣe yẹn, àwọn gangan ló máa náà máa yọ ojú ẹ̀, àwọn ló máa dà ẹ́.
Nígbà tí ẹ
Bóyọ̀mí náà ti rí yẹn, ó ṣàfọ̀gbọ́n ṣe.
Tí yóò náà tí mo ti bá ó dùn mí pé mi ní nọ́ọ̀bẹ̀ bá ṣe máa ń jọ ń ṣe kiri lórí kiri. Ó yẹ kí wọn náà fi sùúrù sí i, kó fi ṣe gbogbo ọ̀rọ̀ àwọn èèyàn lè wọn máa dá lóhùn, kó ṣe gbogbo nǹkan gbọ̀ngàn máa sọ síta.
Ìnà oníkùlù mọ́kà ẹlòmíì is not doing it for kínní oníkálukú kọ́ ló ń ṣàánú ni.
Àwọn náà máa ń ṣe, Yomi máa ń ṣe bí obìnrin. Tí bá ti wà lórí ṣú ẹ̀ máa sọ kan. Ó ní ìdí láti take everything easy.
Ó Ọlọ́run á kó ẹ yọ o.
Kó sí gbogbo nǹkan lèèyàn máa sọ. Tó bá dẹ̀ ti tẹnu bọ̀ lọ́wọ́, ló máa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ bòròbòròbòrò, kò dẹ̀ ní ìdè. Àwọn nǹkan míì wà tí èèyàn máa ṣe silent.
Àwọn nǹkan tiẹ̀ wà téèyàn máa ń fi sínú ẹ̀, èèyàn kì í sọ̀rọ̀ tán lórí kínní torí àwọn wèrè míì kan, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ míì náà tún lọ máa da àwọn underground wèrè tí wọn ò rí kankan ṣe látọjọ́ ẹ̀, àwọn náà tún máa lọ ṣe kínní ni. Yomi dẹ̀ máa ń sọ̀rọ̀ gan, ọ̀rọ̀ tó máa ń sọ yẹn lèmi ò kí fi ń woṣọ ẹ̀, ọ̀rọ̀ ti pọ̀ ju.
Ẹ wo orú ìgbà tán gbé ó máa ń sọ̀rọ̀, ó máa ń sọ̀rọ̀, ó máa ń sọ̀rọ̀, ó máa ń sọ̀rọ̀.
Yomi á kàn máa sọ̀rọ̀ sọ̀rọ̀ lọ́ní sọ̀rọ̀ lọ́ní sọ̀rọ̀ lọ́ní láti sọ àtẹ́mi ò ṣe kí ń woṣọ ẹ̀, ọ̀rọ̀ ti máa ń pọ̀ jù.
Mo jẹ máa ń wo, mo máa ń wà lórí show ẹ̀pọ̀ tó máa ń ti ń sọ èèyàn nídìí ọkùnrin dẹni ọkùnrin láti keep quiet a little bit. Ṣùgbọ́n ó ṣe gbogbo ọ̀rọ̀, gbogbo aṣọ kọ́là ń sá lórùn bí òwe àwọn Yorùbá. Nínú ọ̀rọ̀ 10 wàá sọ mẹ́ta síta, wàá fi ìtókù sí wọn. Ìgbà tán gbé tó máa gbọ́n ọ̀dà wọn láyẹn náà, tó bá dé mi ni kò yẹ kó tiẹ̀ sọ nǹkan kan. Ó yẹ kó ṣe máa lọ bó ṣe ń lọ yẹn ni. Àwọn tó dẹ̀ tún sáré nǹkan míì wọn ò ní lè sáré nǹkan míì. Bẹ́ẹ̀ rí kọfí náà bó ṣe ranjú wọn lánàá, wọn rí yẹn náà lánàá ní ojú wọn. Irọ́ ló pa òwò.
Ah, lọ́jú wọ̀ ni àní mama tí ló ṣe ṣòfò mo yá sákò ń bẹ̀.
Wọ́n ṣe yẹn tẹ̀.
Mm.
Mama lẹ́yìn ìgbà tó kọ́ ó ṣe ti Bẹ̀nẹ́ lálẹ́, Bẹ̀nẹ́ yá fún lépè, Bẹ̀nẹ́ képè fún dáadáa, ìyẹn képè fún.
Wọn kí ẹgbẹ́ kí ló ṣọ̀wọ́n pípọ̀ ìran. Wọ́n dẹ̀ náà ń wá justice.
Ẹ níbo justice wo ló ẹ mọ̀ pé kò sí content mọ́, daddy wọn ti sá lọ látẹ̀mọ́ tí àrí bàbá wọn.
Gbogbo wọn tẹ́.
Bàbá wọn tiẹ̀ ti rù, òun àtọ̀pẹ́ wọn jọ rù báyìí ni wọ́n ti rù kegun.
Ẹ̀yà bàbá olúbàbà.
Owó ti tán.
Ẹ̀ wọn náà bá pàdé. Owó ò wọlé wọn.
Bèbí ti ṣẹ́jú.
Ah, bàbá mi, owó ò wọlé wọn.
Ah! Àṣírí ààbò kò sówó mọ́ tí pọ́blíkì gbogbo wọn ti sá lọ. Pọ́blíkì ti jápa, kò sówó ọmọgàn ẹ̀ bá láńkàṣìfù kò mú wa mọ́, kò mú wa.
Ṣé bàbá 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 Mohbad náà dẹ̀ miss opportunity.
Láńkàṣìfù ẹ mọ̀nù jẹ́ ẹ wà lọ kó sí wáìtì wáìtì alábẹ̀bẹ̀ kò gbé wa mọ́, bàbá bèbí ti ṣẹ́jú.
Ó dẹ̀ miss ó dẹ̀ ó dẹ̀ ó dẹ̀ misuse the opportunity tó ní wọn bá tọ́rọ̀ kọ́bọ̀ tán fún tó yẹ kó jẹ́ pé
Ẹ a kó sí white, àṣẹ bàbá ti ṣe nǹkan sí white, yóò mọ gbogbo, ó mọ fún lion, ó mọ fún ní gbogbo ẹ̀ kó jẹ́ wọ́n mọ́. Bèbí ti ṣẹ́jú, kò sẹ́bù kankan mọ́. Ah,
gbọ́dọ̀ báǹsì.
olúkálukú ya ń dọ́gbọ́n sí i, wọ́n ya ń dọ́gbọ́n sí i, ọgbọ́n ló gbà, kò í ṣagbára. Àwọn public ló wá ń jẹ, àwọn ló ń jẹyẹ, kò sí kankan mọ́ bàbá. Tí justice bá tán kí mo fẹ́ máa jẹ kápẹ́ńtà yẹn lọ mú lọ́kùnkúndùn, ẹ lọ máa ta kézẹ́ẹ̀tì igi ewédú, igi ọyọ́, igi àlùbọ́sà tẹ kọ́ kẹ́ ẹ lọ máa tà. Ẹ kó sórí orí mọ́tò yín, kẹ ojúlé dójúlé. Ẹ bá ti dé Mushin Olóòṣà, ẹ wọ ìyànà Ìpájà, Ajégúnlẹ̀, Ṣómólú, Pangufu, 100 naira àwọn ìyálọ́jà tó wà ń bẹ̀.
Kí ló dé tó jáde? Kí ló dé tó kí ló dé tó jẹ́ pàdúgbò mi lẹ dárúkọ?
Kẹ máa lọ sójúlé ojúlé, gbogbo ọjà tó kó Èkó, kẹ lọ máa ta kézẹ́ẹ̀tì yín bí ₦100. Ara ẹ̀ lára ẹ̀, ṣòkòtò ọlọ́pàá, music career yín bẹ̀rẹ̀ láti ibẹ̀ yẹn. A ní ẹ justice kí mo fẹ́ máa jẹ igi ní kẹ́ wá jẹ ẹ̀ẹ́dẹ̀ títí káwọn public kan owó go from me, you turn out to go from me. Ẹ̀yin àti mú ìwà Ọlọ́run ló máa fi re Mohbad máa jọ gbogbo yín lójú jẹ. Ẹ̀yin olórí burúkú, ẹbí òfò, ẹbí játijàti.
Ẹ ṣọ́ra o, kí ló dé tí ó ṣe jẹ́ pé àdúgbò mi lè wá ń dárúkọ wọn ṣe ní òṣàpá?
Mọ́mí, ibo làdúgbò yìí? Ṣé Ṣómólú ládùúgbò yìí ni àbí Palmgrove?
Wọ́n ṣe Wọ́n ṣe gangan.
Mushin Olóòṣà, Mushin olóòṣà, gẹ́gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́dì gẹ́dì gẹ́gẹ́gẹ́dì. Mojúbà yín o, ẹ má wàá fún mi o, ẹ jọ̀ọ́ o.
Àwa ti jẹ́ àràbà connection.
Bàbá, ẹ bẹ̀rẹ̀ bí ọlọ́run ṣe sódámáìtì ó wà ń bí bíbà ẹ jọ máa kọrin ni. Ẹ̀mí mímọ́ agbára ọ̀run wàá gbé mi wọ tẹ́nà ọ̀tò yóò mọ bá yín gbé Samsodium sódámáìtì ó máa bá yín gbé music career yín bẹ̀rẹ̀ láti bẹ̀ yẹn lọ. Igi ewédú, igi ọyọ́ tẹ́ ẹ ti kọ́ fún.